الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان المشاهدون الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. A fún ọba àlékeọlá, ọba adẹ́dà, a fún lọ́pẹ́. Ajẹ́rìí pé kò sí ọba míì mọ́ lẹ́yìn rẹ̀. Àwa tọrọ ìkẹ́ rẹ̀ tó pọ̀ àti àlàáfíà rẹ̀ tí ò lópin fún aṣáájú ẹ̀dá náà Muhammad. Àtọrọ fáwọn aráalé àtàwọn sàhábà àti gbogbo àwọn tó gbà fún àtàwọn tí ó mọ̀ gbà fún fìdíjọ́ tí gbogbo ata padà ní ìpàdé wájú Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV Yorùbá, ibi tá a ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn léyìí tó kún régé. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tá à ń tọrọ ń gbé kọ́lọ́run jẹ́ akíra wa bẹ́ẹ̀ nínú ọgbà àlùjánnà pé àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó máa bá gbogbo wa gbé o. Atọrọ fún gbogbo mùsùlùmí lápapọ̀ tó ti kọjá sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wa. Gbogbo àwọn tó kù, Ọlọ́run jẹ́ atán sórí Islam. Gbogbo àwọn ẹni tí Ọlọ́run bá ní pé kí àtàrà wọn fi jẹ́yàn láyé, látòrí ìyá àti bàbá àtàwọn olùkọ́, fi á kan gbogbo àwọn onísábàbí rere nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa lékún ẹ̀mí gígùn fún wọn, kó wá jẹ́ kí dáadáa wọn kó bá wọn kalẹ̀. Gbogbo àwọn tí ò sí láyé tó tán sórí ìlànà la ilaha illallah, Ọlọ́run jẹ́ kí wọ́n máa nípìn nínú kẹta tọrọ fún gbogbo àwọn mùsùlùmí o. Allahumma amin. Ládàáyàn rí àwa kí gbogbo àwọn ẹni tí ó gbé ìnáwó iléeṣẹ́ Sunna TV lọ́wọ́, àwọn ọmọ bàbá wa Alhaji Zakaria Rikọ́ṣe, Ọlọ́run kó bá wa dẹ̀lẹ̀ fún bàbá náà, kó wá bá wa kún gbogbo àwọn ọmọ náà lọ́wọ́. Ọlọ́mọ bọ̀ọ̀lá àwọn jẹ́ àwọn ajíwa Ajé Abdulrazak, àwọn ajíwa Ajé Musa àti gbogbo àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bàbá wọn. Fi á kan gbogbo àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ yìí, pàtàkì jù olùdarí wa àwọn Dr. Abdulrahim Sheikh Thani. Ọlọ́mọ jẹ́ kí dáadáa wọn bàjẹ́. Ọlọ́mọ bá wa dúró tì wọ́n, bá wa lékún ìkẹ́ rẹ̀ fún wọn, ọlá ìní pé méjì rẹ̀. Naam, ẹ̀yin mùsùlùmí, alhamdulillah, gẹ́gẹ́ bí ètò wa náà ni ètò kíkọ́ bá ṣe ń ka alukur'an ní kíkà tí ó yanjú, ní kíkà tí Ọlọ́run ọba ó fẹ́ wa fẹ́, ní kíkà tí àtàrà ẹ̀ fi rí orí ayé àtàlùkìyàmà. Àkọlé ọ̀rọ̀ wa lọ́jọ́ tòní nínú ètò yìí, òun náà ni kí lójúṣe wa sí alukur'an. Ìrìn àjò tá ti ń rìn bọ̀ látọdún ó lé, ẹ̀kọ́ pọ̀ tá a ti ń kọ́ nípa bá a ṣe ń ka alukur'an. Àwa rí gbélé yìí Ká fi pàkíyèsí wa, ká pè ẹ̀mí wa wálé díẹ̀. Kí lójúṣe wa sí Al-Qur'ani tá à ń kọ́ yìí? Kí ni ohun tó ṣọ̀ràn yẹn fún wa tá a gbọ́dọ̀ bójútó fún Al-Qur'an? Àwọn onímọ̀, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀, wọ́n jẹ́ àmọ̀ wípé inna al-Qur'an al-Karim, ṣẹ́rí Al-Qur'an tí alápọ̀nlé ni, huwa mu'jizatul Islam al-kubra fi kulli zaman. Òun náà ni ìyanu tó fi tóbi jù fún Islam ní gbogbo àsìkò. Kò sí ń tọ̀hún látijọ́ tí Qur'an ti sọ̀kalẹ̀ fún Muhammad sallallahu alayhi wa sallam táyé ó fi parẹ́, kò sẹ́ni tí ó kan Al-Qur'an tí ò ní mọ̀ pé ìyanu ni, ìyanu l'Al-Qur'an. Ìdí ọ̀rọ̀ tó jẹ́ mọ̀ pé ìyanu ni, àkọ́kọ́ ni wípé kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ọba sì ní ọba ìyanu ni. Ọ̀rọ̀ rẹ̀ náà ń kọ́, ìyanu ni ọ̀rọ̀ rẹ̀. Wa hadha a'zamu dalilin ala i'jaz al-Qur'an. Tá a bá tún fẹ́ sọ pé Qur'an ó jẹ́ nǹkan ìmọ̀, kò sí ohun tó fẹ́ fún wa ní ẹ̀rí tó kọjá pé ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ìmọ̀ lọ́lọ́run, ọba tá kì í rí tí ń rí gbogbo yẹn, ọba tí ń gbọ́ ohùn gbogbo nǹkan, ọba tí ń ṣe ìjẹun gbogbo nǹkan. Ìmọ̀ lọ́ba náà, ọ̀rọ̀ rẹ̀ náà ìmọ̀ lọ̀rọ̀ rẹ̀. Bọ́lọ́run ọba ṣe ní ọlá lórí gbogbo ohunkóhun tá a mọ̀ àtèyí tá a mọ̀, tá a gbúròó àtèyí tá a tiẹ̀ gbúròó, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ fi ní ọlá lórí gbogbo ohunkóhun tí ń sọ̀rọ̀ láyé. Kò sí ọ̀rọ̀ tó bá ti Ọlọ́run. Ló fi já sí gbogbo ẹni tó bá wà nídìí ọ̀rọ̀, tán bá fi ọ̀rọ̀ Ọlọ́run fi pè é sákìyèsí, kò gbọ́dọ̀ ṣakọ́ o, kò gbọ́dọ̀ dágunlá o, kò gbọ́dọ̀ gbéraga o, kó mọ̀ pé ọ̀rọ̀ tó ju gbogbo ọ̀rọ̀ lọ náà fi ń ṣẹ̀wọ̀n lápá ni, kó yà tètè kọ́ bọ̀, kó padà sẹ́yìn lẹ́ẹ̀kan náà. Kódà ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run débi wípé tahadda Allahu bihi al-bashariyya ammatan wa tahadda bihi al-mushrikina khassa. Ọlọ́run ọba ó fi àjùlọ fi hàn gbogbo ohun tó dá lẹ́yìn àtàlìjànú, àtẹni tó gbà fún, àtẹni tí ò gbà fún. Àwọn ẹni tó tó wá ya kèfèrí, ó tó wá kó wọn lágara pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìkónilágara ni ó sì máa bẹ fún Al-Qur'an fi díjọ́ gbìndé al-qiyama, nítorí pé àtẹ̀yìn àtàlìjànú wọ́n gbìyànjú tì, wọ́n dánwò tì, bá ṣe pọ̀ tó, bá ṣe lágbára tó, báwọn kan ṣe máa ń sọ pé òun gbà, òun ò lè gbà tì. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn yí ọ̀rọ̀ yí ọ̀rọ̀, ẹlòmíì mọ ọ̀rọ̀ sọ fún ẹ̀dá débi wípé la ilaha illallah. Ṣùgbọ́n gbogbo bí gbogbo wọn ṣe gbóná tó, bá ṣe lágbára tó, bá ṣe máa sọ tán, máa wí tán, máa tú tó, wọ́n kóra wọn jọ tòun ti bẹ́ẹ̀ náà, wọn rí kankan ṣe níbi àti figagbága pẹ̀lú Ọlọ́run lórí ọ̀rọ̀ Al-Qur'an. Ọlọ́run ní qul la in ijtama'atil insu wal jinn ala an ya'tu bimithli hadha al-Qur'an la ya'tuna bimithlihi walau kana ba'duhum li ba'din dhahira. Sadaqallahu al-azim. Ọlọ́run ní tí àwọn àlìjànú àtàwọn èèyàn, àwọn ẹni tó fi ń jẹ́ expert, àwọn tó fi ń gbárí jù nínú wọn, tó fi dán láhán jù, tọpọlọ wọn múnádóko, kí gbogbo wọn àtàlìjànú àtèèyàn kán wá kóra wọn jọ, kán forí korí, kán fi mọ̀rọ̀ ṣọ̀kan, kán wá láwọn yọ ọ̀rọ̀ kan jáde tí ó máa ṣàkẹgbẹ́ fún Al-Qur'ani yìí. Ọlọ́run ní la ya'tuna bimithlihi, gbogbo tí wọ́n lè ní ní agbára wọn ní rírú ẹ̀ gbé jáde. Walau kana ba'duhum li ba'din dhahira, kán fi agbára tí ń bẹ lọ́dọ̀ ara wọn fi ran ara wọn lọ́wọ́ pé ah, lágbájá wáyà gbégbá báyìí, Èmi ń prepare láti báyìí, ìwọ mú láti báyìí. Gbogbo ohun tí wọ́n lè ṣe, wọn ní rí ọ̀rọ̀ tó dàbí Kùránì, wọn lè rí gbé jáde nínú àwọn ọ̀rọ̀ wọn. Ọlọ́run tó ń sọ nínú sóra míì, Suratu At-Tur, ó ní falyatu bi hadithin mithlihi in kanu sadiqin. Nígbà tí wọ́n ń pe ànábì nírọ́, tí wọ́n ní àhesọ ọ̀rọ̀ ní gbé wá, wọn àfẹ́ gbàgbọ́ fún. Ọlọ́run ní falyatu bi hadithin mithlihi, ọ̀rọ̀ tí ń gbé wá tẹ́ ẹ̀ gbà tẹ́ni kì í ṣe ọ̀rọ̀ òdodo ni, ẹ bó gbé ìtòjọ́ kan ẹgbẹ́ ó jáde wá, èyí tó lè gbamọ́lé àbẹ́lẹ̀ tó lè ṣe déédéé ẹ̀ gbé ìwọ bá ló mọ ọ̀rọ̀ sọ tiwa náà ní ẹ ti ẹ̀gbẹ́ kan jáde. In kanu sadiqin, tọ́bajọ́ lódodo, wọn à rí gbé jáde, ǹjẹ́ wọn ìṣe lódodo. Nínú kọ́lọ́hún máa kó àwọn ẹ̀dá lágara pé èmi ni mo lọ̀rọ̀, èmi mo sọ̀rọ̀ kalẹ̀, kò sákẹgbẹ́ fọ́rọ̀ mi. Ó ní ká gbé ọ̀rọ̀ tó dàbí Kùránì lódìdí, ká gbérú ẹ̀ jáde, wọn à rí gbé jáde. Kódà súrà kọ̀ọ̀kan tí mo tò sínú Al-Kùránì 114 ní 114. Ẹ tiẹ̀ mú súrà 10 wá látọ̀dọ̀ tiyín náà, kí n tiẹ̀ mọ̀ gbé bẹ́mi ṣe to súrà tó pọ̀ tó gbàdágbára yín ò tó láti gbé ọ̀rọ̀ jáde bẹ́mi náà ṣe gbé kalẹ̀ lódìdí fún Kùránì. Ẹ tiẹ̀ mú súrà 10 wá. Am yaquluna iftarahu falyatu qul falyatu bi ashri suwarin mithlihi muftariyat wad'u man istata'tum min dunillahi in kuntum sadiqin. Nígbà tẹ́ ní irọ́ lọ̀rọ̀ tẹ́mi gbé wá, ẹ̀yin náà tiẹ̀ hun ọ̀rọ̀ tó fẹ́ ṣe déédéé súrà 10 ní ọ̀rọ̀ tẹ́mi gbé wá, kẹ́ fi ṣayé lóore, kẹ́ fi tẹ́ tèmi rì, ká lè mọ̀ pé òdodo rẹ wà, kẹ́ pé gbogbo àwọn ń tẹ mọ̀ lálágbára kúnra yín, kí wọ́n fi ìmọ̀ wọn fi ṣọ̀kan, kán fi sìn yín, kán fi kún yín lẹ́yìn, ká lè mọ̀ pé òdodo lẹ́ ń sọ. Ààrẹ nítorí gbé jáde o, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam. Nínú àwọn ibi tẹ́ ti mọ̀ pé ìmọ̀ l'Al-Qur'an, ààrẹ nítorí irú ẹ̀ sọ̀jà kalẹ̀ bí ọ̀rọ̀ ìtàn tí ń bẹnu, ààrẹ nítorí ìtàn pa bí Al-Qur'an, ààrẹ ni tó já irọ́ Qur'ani. Ọba òdodo ló sọ̀rọ̀ òdodo kalẹ̀, ta ló fẹ́ já nírọ́? Ààrẹ o. Ọlọ́run ni mo tún pè yín níjà, ẹ tún dáhùn lórí odidi Qur'an lórí súrà 10. Ọlọ́run ni ó dá o. Ẹ bọ́ mú súrà kan wá, súrà kan. Tẹ́ bá wo odidi Al-Qur'an, Suratul Baqara ó gùn. Nínú àwọn súrà tọ́lọ́run ní pé kí wọ́n kúrú, wọ́n kéré o, wọ́n kúrú, gbólóhùn tí ń bẹ nú ẹ̀ ò pọ̀, tó sì kó ọ̀rọ̀ tó kẹnu jọ. Lára àwọn ni Suratul Kawthar, inna a'tayna. Lára àwọn ni Suratul Ikhlas, qul huwa Allah. Lára àwọn ni Suratul Nasr, idha jaa nasrullah. Lára àwọn ni Suratul Asr. Ẹ tiẹ̀ mú súrà kan tí yóò ṣe dédé ọ̀kan náà àwọn súrà ni. Ẹ̀yin náà hun súrà kan kalẹ̀. Ẹ rí odidi Kùránì gbé jáde, ẹ rí súrà 10 gbé jáde, ẹ hun súrà ẹyọ kan péré, ẹ tiẹ̀ hun kalẹ̀ lọ́rọ̀. Káwọn wò pé ǹjẹ́ kò gbé tọ́lọ́run ọba tì sẹ́gbẹ̀ẹ́ kan, ǹjẹ́ kò já irọ́ Ọlọ́run. Ọlọ́run ní wa in kuntum fi raybin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min mithlihi wad'u shuhada'akum min dunillahi in kuntum sadiqin. La ilaha illallah. Tẹ́ bá tún kù lẹ́ni tí ń ṣiyèméjì lérí ohun tá a sọ kalẹ̀ fún ẹrú wa, tọ́rọ̀ náà ò fẹ́ wọlé lọ́dọ̀ yín, tẹ́ ẹ̀rí Kùránì bí ọ̀rọ̀ téèyàn ń gbọ́n gbámú. Ok, vous êtes libre, àyè gbà yín o. Ẹ tiẹ̀ mú súrà kan wá tí yóò máa jẹ́ ìtọ́ka fún ayé táwọn èèyàn ó gbà wọlé tán máa tẹ̀lé ju wípé kán jókòó ti Kùránì lọ. Súrà kan péré.
Ẹ má wàá dúró sórí pé ọpọlọ yín nìkan o, wad'u shuhada'akum min dunillah. Àwọn ẹni tó tún lè bá yín jẹ́rìí sórí ìgbìyànjú yín, tán lè kún yín lọ́wọ́, àwọn ẹni tẹ́ fi ọkàn balẹ̀ sí lára, ẹ pè wọ́n kúnra yín kẹ́ fi yọ jáde, in kuntum sadiqin, tó bá ṣe pé òdodo lọ̀rọ̀ yín pé ká gbé Kùránì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe rí ibẹ̀ yẹn nìkan náà, ọ̀rọ̀ yẹn ti ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wí tí wọ́n fẹ́ gbìyànjú àti mọ Kùránì kà. Gbogbo journal ayé yìí náà sì máa kà. Wọn à jẹ́ káwọn ọmọ mọ Kùránì kà, àfi ká máa bá wọn wí pé kò ṣe lecture. Àwọn livre de lecture ó kúnlé bámbám, livre de mathématiques bámbám ló ní ìranran, àwọn ìwé ìtàn, àwọn ìwé eré. Al-Kùránì ò sínú ayé àwọn ọmọ. Ibẹ̀ yẹn náà àkíyèsí ńlá ni fáwọn mùsùlùmí. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin mùsùlùmí, inna min akbari ni'ami allati an'ama Allahu ta'ala biha alayna ni'matul Qur'an al-azim. Nínú àwọn ìdẹ̀ra, tá bá fẹ́ ka àwọn ìdẹ̀ra Ọlọ́run, Ọlọ́run náà ti sọ, ó ní wa in ta'uddu ni'matallah la tuhsuha. Tẹ́ bá lẹ́ẹ̀ka àwọn ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún yín, ẹ lè ká tán. Ẹ kàn sọ díẹ̀, ẹ dàgẹ́. Ẹ ń gbọ́rọ̀, ẹ ń sọ̀rọ̀, níbo lọ̀rọ̀ náà wọlé sí? Kí ni jẹ́ kẹ́ máa mọ̀ pé ohun tí lágbájá sọ ni? Báwo lẹ ṣe ń to ọ̀rọ̀ lẹ́nu yín tí fi ń jáde? Kí ni ń dún? Níbo ní ti ń bọ̀? Níbo lẹ kójọ sí tíbi náà ò gbẹ? Ta ló fẹ́ ka ìdẹ̀ra Ọlọ́run? Ẹ wo ohun táwa ń bù sẹ́nu ló ń jẹ, ẹ wá ohun tí ń jáde lára wa ní ìdọ̀tí nígbà tó ń jẹ yẹn bá ṣiṣẹ́. Ẹ wo ìrìn àjò tí oúnjẹ fẹ́ rìn nínú kálukú. La ilaha illallah. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ka àwọn ìdẹ̀ra Ọlọ́run, abadan, ẹ lè rí kà tán láyé. Gbogbo gbìyànjú, gbogbo bẹ́ẹ̀ ṣe lè jẹ́ expert comptable tó, ẹ lè rí kà, ẹ lè ṣèṣirò ẹ̀ láyé láyé, àfi kẹ́ dáwọ́lẹ̀. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀ lọ mọ̀ pé nínú àwọn ìdẹ̀ra ńláńlá tọ́lọ́run bá ṣe fún yín, ìdẹ̀ra tó tóbi nínú àwọn ìdẹ̀ra, òun ni ìdẹ̀ra alukur'ani, pé Ọlọ́run bá fún yín ní Kur'an, ó kà yín kún ìjọ alálùkur'an. Ìlànà yín kur'ani ni, ẹ̀sìn yín kur'ani ni. Ìdẹ̀ra ńlá ni. Dhalika alkitabu alladhi fi tilawatihi ajr. Tíra tó ṣe wípé kò tiẹ̀ gbé kó má ká yìí, èyí tó fi mọ bàsíkò jẹ́ nínú journal. Ah, ní kó má ka journal o, torí ó máa kẹ́kọ̀ọ́ ayé, ó mọ̀ ohun tí ń lọ. Ó tẹ̀ tó wá da tán, ọ̀pọ̀lọpọ̀ wa náà la mọ̀ pé irọ́ pọ̀ nú àwọn táwọn èèyàn gbé jáde ní journal. Èyí tó fi jókòó ti ìwé irọ́, jókòó ti tíra òdodo, mímọ ká ẹ̀, ó sì mọ déédéé gba àkọsílẹ̀ ládá lọ́dọ̀ Ọlọ́run. Ajr, ẹ̀san, ẹ̀san, ẹ̀san ẹni mórí Ọlọ́run máa gbé kalẹ̀ fún ẹ lórí pé ó ti ẹ̀ ń ka Qur'an. Wà fi sima'ihi thawab, mímọ tẹ́tí gbọ́ oore ni ládàá bẹ́ẹ̀. Wà fi fahmihi wasti'abihi nur, kéèyàn máa gbìyànjú àti máa gbọ́ Kùránì yìí, kó máa rí àgbọ́yé rẹ̀ mú dání, ìmọ́lẹ̀ ní fún ayé gbogbo ẹni tí bá ń bẹ fún. Bí èèyàn bá ṣe ń gbọ́ Kùránì yìí sí ni ọ̀rọ̀ ó fi máa ṣe gbọ́ fún, lọ̀rọ̀ ó fi máa ṣe sọ fún, ní ìrìn àjò ẹ̀ ó fi máa dá sí nínú ayé. Wa fil amali bihi rashad wasadad. Ké nítorí pé béèyàn bá ti ń gbọ́ yé nǹkan náà, ó máa ti lọ síbi pé a ìhun tí mo gbọ́ yìí tó jọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ mọ́lẹ̀ yìí, ẹ jẹ́ n fi ṣiṣẹ́. Béèyàn bá ti wá fi ń ṣiṣẹ́, ìdúró dédé ó máa bá, ọ̀nà mọ́ ó sì máa bá, yóò pẹ́ kó tó ṣubú. Wa fi hifdhihi zakatun li ni'matil aqli wadh-dhakira. Bí wọn bá tó wá lè faralẹ̀, tó fàyílẹ̀, tó há Kùránì, yóò tó máa jásí pé àfọ̀mọ́ mọ̀ bá làákàyè tí Kùránì náà fẹ́ gbénú ẹ̀. Yóò máa ṣọ́ làákàyè náà kúrò níbi àwọn èrò tí ó dáa, yóò máa gbé jìnnà sí àwọn èrò dáadáa, ó máa jókòó sínú làákàyè náà. Ìròrí dáadáa ni yóò máa ṣiṣẹ́ ní ọpọlọ ẹ̀, ìdọ̀tí yóò máa jáde kúrò nínú làákàyè. Lábẹ́ eléyìí, gbogbo ohun tá a tì síwájú yìí, ká lè mọ rírì Kùránì ni. Ìwọ tó bá tún kù lẹ́yìn tí o tí Dìmọ́ Qur'an ká lè mọ rírì ẹni. Kí wá ní kí lójúṣe wa sí Al-Qur'an? Àkọ́kọ́ ojúṣe wa sí Al-Qur'an, ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, al-imanu bil-Qur'ani wa tasdiqu bihi, ká gbàgbọ́ ní tírà Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ká ní ìgbàgbọ́ sí, ká sì pè é lódodo. Ká ní ìgbàgbọ́ sí, ká pè é lódodo. Nítorí pé àwọn ìpìlẹ̀ tí ó mú ìgbàgbọ́ wa dání, inú Kùránì láti fẹ́ rí. Bàbá ṣe Ọlọ́run ọba lọ́kan, tá a nípa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run, ọ̀nà mọ̀ tá a fi rìn, tá a fi rí ṣe, inú Kùránì láti fẹ́ bá. Ìfẹsẹ̀rinlẹ̀ ń gbé anabi Muhammad sallallahu alaihi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni, anabi Ọlọ́run ni ní ti òdodo sẹ́, inú Kùránì láti bá wọn náà. Ìfẹsẹ̀rinlẹ̀ ń gbé ọjọ́ kan bẹ tá à ń pè ní ọjọ́ alkiyama, òdodo ẹ̀ inú Kùránì ní bẹ. Faman saddaqa bihi wa bima jaa fihi faqad aflaha wa naja fi dunya wal akhirah. Ẹni tó bá wá ní ìgbàgbọ́ sí, tó gbàgbọ́ bẹ́ẹ̀ àti gbogbo ohun tí Kùránì wí fún wa, ó ti là níbi aburú ayé, ó ti là níbi aburú alkiyama. Aburú ayé ni kéèyàn ṣe, kéèyàn sì nǹkan mìíràn yọ Ọlọ́run. Aburú alkiyama ni kọ́rọ̀ yẹn já sí jahannama. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Wa man kadhaba bihi faqad irtakaba jurman azima. Ẹni tó bá lọ pé Kùránì nírọ́, ó ti gbégi oyin ru, ó ti kó wàhálà bá gbèsè ayé rẹ̀. Wa arrada nafsahu lil halak. Ó ti fi ẹ̀mí ara ẹ̀, ó ti fi ilẹ̀ fún ewu àti ìparun. Ẹ lọ màmá dájú òun gbé wal Qur'anu huwa akhirul kutubi samawiyya. Àwọn tírà tí Ọlọ́run ọba sọ kalẹ̀ láti sánmà fi tànmọ́lẹ̀ fún ọmọ Ádámà lórílẹ̀ ayé tí wọ́n fi ní sọnù ó pọ̀, èyí tó kẹ́yìn náà lal Qur'an. Bó ṣe wá kẹ́yìn tó, òun ló wá kún régé ju gbogbo èyí tó ṣáájú tẹ́lẹ̀ lọ. Nígbà nígbà Ọlọ́run wọn ọ̀rọ̀ fún àwọn ìjọ tó ṣáájú nígbà ìbáwọn tẹ nídìí ní ìbáwọn tẹ nídìí ní àkójọpọ̀ rẹ̀ òun wá ní Kùránì. Nítorí pé mi ò fẹ́ sọ̀kalẹ̀ lẹ́yìn rẹ̀ mọ́, ó sì fẹ́ wúlò fún àwọn ẹni tí ń bẹ lásìkò tí ń sọ, ó fẹ́ wúlò fún àwọn ẹni tí ó mọ̀ bọ̀ lẹ́yìn wọn bẹ́ẹ̀ títí àlìkìyámọ̀ fi dé. Lọ́lọ́run fi ní pé èyí tó fi kún jù, tó fi pé jù, òun lélẹ́yìí, ẹ dì mọ́, kò tún sọ̀rọ̀ mọ́. Nínú àwọn ojúṣe wa, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, àkọ́kọ́ tá a wí yìí, òun ló fẹ́ ran gbogbo èyí tó kù tí ń bọ̀ lẹ́yìn, òun ló fẹ́ ràn lọ́wọ́. Ojúṣe ńlá ni o, ìgbàgbọ́ àti pípé Kùránì lódodo. Torí ó pọnú mùsùlùmí nínú ìṣesí rẹ̀ àti ìsọ̀rọ̀sí rẹ̀ àti ìgbésí ayé tí ń lò àti ìròrí ẹ̀, ó kàn mọ Kùránì ni, kò gbàgbọ́, kò sì pé lódodo. Torí tó bá gbàgbọ́ tó pé lódodo, ìhun tá à ń rí lára ẹ̀ ní ìṣòro, yálà ìṣòro tó jẹ́ ti tiẹ̀ gan-an nínú ilé, nínú àlàáfíà, nínú àgọ́ ara, àbí ìṣòro tí a lè pè ní ìṣòro aburú àìmọ̀nà, ìṣòro aburú àìsí lórí ọ̀nà òdodo. Ihun tí ń fà á kò ju ń pé kéèyàn pe Kùránì nírọ́, kéèyàn má ní ìgbàgbọ́ sí i. Ábà tó bá ní ìgbàgbọ́ sí i, tó pé lódodo, ihun tó ti pè lódodo, ó rí ohun tí ó ṣe é láǹfààní bẹ́ẹ̀. Òdodo ní kíní yìí, ó mọ̀ ṣe tán láti ń gbé ibi tó dodo wà yẹ jẹ́ mú nǹkan tí yóò ṣe mí láǹfààní. Kọ́lọ́n kó dàkún kó jọ kó má ṣe wá lẹ́ni tí kò ní mọyì Qur'an, tí ó sì ní pè ní òdodo, tí ó sì ní ní ìgbàgbọ́ sí i. Kọ́lọ́n jẹ́ àjọ jèrè ẹ̀ náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa sunna.
Bákan náà, nínú àwọn ojúṣe wa tó sí Al-Qur'an tá a gbọ́dọ̀ mójútó lẹ́yìn ìgbàgbọ́ àti ìpélódodo, tilawatul Qur'ani haqqa tilawa, mímọ̀ ká ní kíkà tó yanjú, ní kíkà òdodo, ní kíkà ìfẹsẹ̀rinlẹ̀, ní kíkà tó tọ́. Nítorí pé àwọn ẹni tó ṣáájú wa láwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, wọ́n kó àkọlé kan Al-Qur'ani gan nínú gbogbo ẹ̀ka ayé ni wọ́n fi kó àkọlé kan Al-Qur'an. Wọ́n kó àkọlé kan Al-Qur'an níbi pé ṣọwọ́kọ́wọ́ ò wọ́, ṣé pèkúpè ò sí lára ẹ̀, ṣé kọkúkọ ò sí lára àwọn táwọn èèyàn kọ kalẹ̀. Wọ́n kó àkọlé kan rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tó kó àkọlé kan kíkọ́ àwọn èèyàn ní kíkọ́ tí ó ṣe déédéé ohun tá a gbọ́ látẹnu Jibril sí Muhammad sallallahu alayhi wa sallam, látẹnu Muhammad sáwọn ẹni ìṣíwájú. Àwọn náà wá ń mójútó kíkà rẹ̀ kó má bàa parẹ́, kó má bàa sọnù. Wọ́n tó wá gbìyànjú pé yàtọ̀ sí gbígbẹ nínú ìwé, wọ́n tọ́jú ẹ̀ sínú àwọn ọkàn wọn, nítorí pé àyíkáyè la lè mọ bùkátà àti lo Quran àṣà ní sọ́rí lọ lè fi lọ gbéwèé. Ọlọ́run náà fúnra rẹ̀ sì ti sọ ti tẹ́lẹ̀, ó ní inna nahnu nazzalna dhikr, tíra yìí tó dún dúró ìrántí fún ayé yìí, àwa la sọ kalẹ̀, wa inna lahu lahafidhun. Àwọn Ọlọ́run ọba náà la dúró dúró pé àníjẹ́ kọ́wọ́ bàjẹ́ kan á mójútó, kò ní sọnù, kò ní parẹ́, kò ní yídà. Ǹjẹ́ ó dọ̀rọ̀ yẹn fáwọn mùsùlùmí o láti lè máa ka Quran? Mùsùlùmí ò ní òní máa ka Quran? Ẹni tí í ṣe mùsùlùmí òdodo ni, àfi tó o bá ṣe mùsùlùmí, torí gba Nabi sallallahu alaihi wasallam ó ti jẹ́ àmọ̀ wípé ìjẹ́ mùsùlùmí àfi kí ajẹ́ ni tí ń ka Quran. Kódà ó sọ nù hadith débi pé wọ́n ní albaytu alladhi laysa fihi shay'un min al-Qur'an, almuslimu alladhi laysa fihi shay'un min al-Qur'an kalbayti al-kharib. Mùsùlùmí tá a bá rí tí ò ní kankan tó fẹ́ kànú al-Qur'an, òun kàn jẹ́ mùsùlùmí ni. Wọ́n bá pè ń yọ lọ mọ́sálásí, yóò padà, ó tán. Àwẹ̀ bá dé, yóò gbàwẹ̀, yóò lọ jímọ̀. Wọ́n bá fẹ́ dá wọn mọ́sálásí, yóò da gbogbo ẹ̀, àmọ́ kò ní kankan tó lè kànú al-Qur'an. Ànábì sallallahu alaihi wasallam ní irú mùsùlùmí bẹ́ẹ̀ ó dàbí ilé ahoro ni. Ọlọ́mọ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Ìdán àmójútó kíka Qur'an ní kíkà tó yanjú ó jẹ́ ojúṣe ńlá tá a gbọ́dọ̀ ṣàfẹ́kù rẹ̀ nínú àwùjọ àwa mùsùlùmí. Kéèyàn wá gbogbo ọ̀nà báwo ni ó ṣe rìn lọ síbi tí ó ti máa kà, tí ó kàn ní máa ka ohun tó wù. Àwọn àfa nígbà wọn fẹ́ sọ̀rọ̀, wọ́n ní amma tilawatuhu haqqa tilawa fatakunu bi ishraki lisani bi tashihi hurufihi bi tartil. Wọ́n ní kíkà tó yanjú náà ní pé kéèyàn gbìyànjú kí ahọ́n ṣiṣẹ́ àti máa ṣàtúnṣe pípé àwọn aráàfin ẹ̀ ní pípé tí ó tẹ̀léra wọn, pípé tó yanjú, pípé tó ṣe déédéé kíkọ kalẹ̀ náà. Wàlà aklu bi tafsiri ma'anihi. Ìhun táwa ń fẹnu kà yìí, tá à ń fa ahọ́n kà yìí, kí ọpọlọ máa fi kí làákà yìí máa gbé ní gbígbé pé kí ni ń sọ, kí ni ń wí, ṣé bẹ́ẹ̀ ni, ṣé túmọ̀ náà ni.
Walqalbu bil-'idati wat-ta'athuri bi kalimatihi wa ma'anihi. Ọkàn ó mọ̀ wá gbà á, yóò mọ̀ lápá lára ọkàn ní pé a ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o, yóò mọ̀ rí bákan nínú ọkàn lọ́hùn tí ọ̀rọ̀ náà bá ti ń jáde, tí ń jáde dáadáa lórí ahọ́n tọpọlọ ń gbé báyìí, yóò máa darí sínú ọkàn lẹ́ẹ̀kan náà. Ọkàn ó máa gbé ọ̀rọ̀ yìí ní gbígbé pé eléyìí wá sí ni, ọ̀rọ̀ ni mo gbọ́ yìí, iṣẹ́ délẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tó jẹ́ ká mọ̀ wípé kíka Kùránì ò gbọ́dọ̀ jẹ́ kíkà bó bá ṣe wù wá, tó gbọ́dọ̀ jẹ́ kíkà tó yanjú. Òun lọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń sọ fún wa. Ó ní alladhina ataynahumul kitaba yatlunahu haqqa tilawatihi. Ṣé káwọn ẹni ta fún ní tírà tí wọ́n wá ń kà á ní kíkà tó ṣe déédéé kíkà rẹ̀. Ulaika yu'minuna bihi. Àwọn la lè pè lẹ́ni tí wọ́n gbà á gbọ́. Wọ́n ní ìgbàgbọ́ sí Qur'an. Bẹ́ẹ̀ náà l'Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà tó ní mathalu alladhi yaqra'u al-Qur'an wa huwa hafidhun lahu ma'a as-safarati al-kirami al-barara. Gbogbo ẹni tí ń ka al-Qur'an, tí ń mójútó pípé lẹ́nu bó ṣe yẹ, tí ń jágara lẹ́nu rẹ̀, àpèjúwe wọn ó wà nínú ipò sáfù àkọ́kọ́ pẹ̀lú àwọn màláíkà alápọ̀nlé ni. Wa mathalu alladhi yaqra'u wa huwa yata'ahaduhu wa huwa alayhi shadid falahu ajran. Ẹni tí wọ́n ń ka Qur'an tí ò fẹ́ filẹ̀, bó tẹ̀ já sí pé ń le fún pípé náà, ń gbìyànjú ni, ahọ́n ò tí jókòó, bí ṣe ń ṣubú ní dìde, àmọ́ kò fi ṣeré, kò fi ilẹ̀ ńgbà kan ń ka, òun náà ní ládá méjì. Ó ní ládá kíkà tí ń kà, ó ti ní ládá wàhálà tí ń ṣe. Nínú àwọn nǹkan tó lè tì wá gbọ̀ngbọ̀n lọ síbi pé a tó bá ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mẹ́rin kí n nǹkan rárá, gbogbo díwọ́ tí mo lè nílé ní àfi kí n ka nǹkan kan kí n tó jáde, àbí nígbà tí mo dé yìí àfi kí n ka nǹkan kan kí n tó sùn nínú Al-Qur'an. Òun lọ̀rọ̀ anábì sallallahu alayhi wa sallam. A sì fẹ́ràn anábì dáadáa sallallahu alayhi wa sallam, a sì gbà á gbọ́, a sì mọ̀ pé lódodo ni, kì í sì gbìyàn lọ síbi nǹkan kan àfi nǹkan tí ó ṣìyàn láǹfààní. Ó ní man qara'a harfan min kitabillah, ẹni tó bá ka arafi kan, arafi kan nínú Al-Qur'an, falahu bihi hasana, yóò gba ládá 10 lórí arafi ẹyọ kan. Wal hasanatu bi ashri amthaliha. Arafi kan ó ní ládá tiẹ̀, ládá náà ó máa jẹ́ 10. La aqulu alif harfun wa lamun harfun wa mimun harfun. Ó ní arafi kan tí mo sọ fún yín, ìyẹn sọ pé tẹ bá sọ bisimilahi rahman rahim, ẹgbàá ládá kan, àbí alif lam mim, ẹgbàá ládá kan, yọrọ o. Alif tó sọ ni ládá 10 ni, lam ládá 10, mim ládá 10. Bẹ́ẹ̀ náà ni bisimilahi rahman rahim, bí ládá 10, bis sin ládá 10, mi ládá 10, bẹ́ẹ̀ títí ó fi máa ká lọ. Ẹ̀já sí pé tí wọ́n bá mọ̀ pé òògùn kàtà ládá kan lọ́dọ̀ Ọlọ́run, àlìjánnà kọ́kọ́ wà lọ́wọ́ ẹ̀ wọlé fẹ́, ó ti lè fi Kùránì lẹ̀. Ṣùgbọ́n mo jẹ́rìí, tó bá ti lè jẹ́ mùsùlùmí tó fẹ́ràn ara ẹ̀, tó fẹ́ràn Ọlọ́run rẹ̀, tó fẹ́ràn ànábì rẹ̀, tó fẹ́ràn ẹ̀sìn rẹ̀, gbogbo ìfẹ́ yẹn ó jókòó sí di Kùránì. Wá di dandan, ó mọ̀ ní Kùránì ìgbọ̀rọ̀ mọ́kàtí mi torí mo ní ládàá mi. Bákan náà, nínú àwọn ojúṣe tó ṣe pàtàkì tí mùsùlùmí gbọ́dọ̀ mójútó fún Al-Qur'an, tadabburul Qur'anil Karimi, ìmọ̀ ronú pa ihun tí Qur'ani sọ lóòrèkóòrè, ìmọ̀ gbé sí làákàyè, ìmọ̀ tún gbéyẹ̀wò, ìmọ̀ wádìí àti gbọ́yé dáadáa. Ó sì jẹ́ ọ̀kan nínú àwọn iṣẹ́ tó dáa jù tá fi ń wojú rí Ọlọ́run, tá fi ń súnmọ́ Ọlọ́run. Nínú àwọn ìbádà tó dáa ní kéèyàn máa wá láti gbọ́ àgbọ́yé Al-Qur'an. Ẹ̀rí Ọlọ́run kó bá wa san gbogbo àwọn àfáà tó ṣe ń gbé wọ́n ní àwọn halkọ̀, àwọn ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fi ń tú Qur'an fáwọn èèyàn pẹ̀lú gbogbo ohun tí ń bẹ ńbẹ̀, ní ìdájọ́, ní ìtàn, ní ìrántí, lákìyèsí, ní ìpeni síbi oore, ìlérí jìnnà kó níbi aburú.
Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹni tí ń ráyà tí máa lọ gbọ́, Ọlọ́run kó bá wa lékún ọ̀nà àmà wa, kó fẹsẹ̀ wa múlẹ̀ dáadáa. Gbogbo ẹni tí kò tí máa wá, tí wọ́n á jìnnà sí, Ọlọ́run bá wa tètè jí àwọn náà kó lójú oorun tí wọ́n wà. Ká máa ní tàfákùrì, ká máa ronú pa ọ̀rọ̀ Al-Qur'an, eléyìí ṣe pàtàkì gan-an. Àti pé ọ̀kan gbòógì nínú àwọn sábàbí tọ́lọ́run fi sọ Kùránì kalẹ̀, kì í ṣe kákàmọ́ká nìkan o, ká lè mọ ohun tí ń bẹ ń bẹ nítorí ara wa náà. Àbí ìgbà tọ́lọ́run ní ma anzalna alayka al-Qur'ana litashqa, a sọ Kùránì kalẹ̀ fún ẹ kó wà pọ̀lú ẹ, kó tún máa ṣorí ibú pọ̀lú ẹ. La ilaha illallah. Ẹni tí yóò mọ̀ gbọ́rọ̀ bẹ́ẹ̀ wà nù Kùránì, yóò kàn wà pọ̀lú ẹ náà. Níjọ́ tó bá gbọ́ ní a á ní Kùránì yìí ò ní wà pọ̀lú mi kì í ṣorí ibú. Ókè. Òun sì ní nísìnyí ó dàbí pé mo ti fẹ́ mọ yẹ̀gẹ̀rẹ̀ níbi àti rọ́wọ́ mú lórí ọmọ mi tí mo ń tọ̀. Ìgbà tí Kùránì wà wà pọ̀lú mi, kí ni Kùránì sọ nípa ọmọ títọ́? Mo mọ̀ tí ń ṣí ọ̀nà níbi ìyàwó tí mo gbé sílẹ̀. Mo mọ̀ tí ń ṣí ọ̀nà pẹ̀lú ọkọ tí mo wà lábẹ́ yìí. Mo mọ̀ tí ń ṣiṣẹ́ pẹ̀lú ìbáṣepọ̀ láàrin èmi àti bàbá mi àti ìyá mi. Dúkìá yìí báwo ló tẹ̀ yẹ kí n ṣe gbà? Nígbà tó ti á gbọ́n pé àṣẹ Kùránì bá wà pẹ̀lú èèyàn oníṣòrí ibú, wà ní òkè kí ni Kùránì wá sọ gbà kíní yìí? Lórí rẹ bá dé, kọ́nà kó ṣe ní tiwa o, kọ́nà mọ́ ṣorí ibú ní tiwa o. Ọlọ́run ọba ọba àdékẹ́ ọlá ó fẹ́ lójú fún wa, ó jẹ́ ká rí gbọ́yé. Ó ní kitabun anzalnahu ilayk, tíra kan ní ta sọ kalẹ̀ fún ẹ, mubarak, ìbùkún ni, oore tí kì í tán láíláí náà ní Qur'an. Àmọ́ kì í ṣe gbé kankan gbé kalẹ̀ síbẹ̀ o. Liyadabbaru ayatihi, kán lè máa ronú pa àwọn ọ̀rọ̀ tí ń bẹ nínú rẹ̀. Waliyatadhakkara ulul albab, àwọn onílàkà inú wọn kán lè máa rántí àwọn ibi tọ́rọ̀ náà wà pé a wọ́n sọ báyìí o, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, àkọọ́lẹ̀ ti wà nù nǹkan báyìí o. Falhikmatu min inzalihi tadabburu, òye tó tóbi tọ́lọ́hun torí rẹ̀ fi gbé Kùránì kalẹ̀ òun ni mímọ̀ ronú pa ọ̀rọ̀ yìí. Wastikhraju ilmi, àwọn ìmọ̀ tó pamọ́ sínú Kùránì kálí mọ̀ yọ jáde. Wa ta'ammulu asrari, kí àwọn ronú pa àwọn àṣírí tí ń bẹ ní Kùránì. Tá bá sọ àṣírí, àwọn àṣírí tí ń mú ní mọ́ṣínà, àwọn àṣírí tó pamọ́ sínú ayé. Tẹ́ bá ti ń ráwọn èèyàn tí ń ṣe ẹsẹ̀ gbé nǹkan kan kọ́, nǹkan báyìí, nǹkan báyìí, àṣírí ni inú Kùránì ló wà. Tẹ́ bá ráwọn èèyàn tí ń ṣoríire, kò déédéé rí bẹ́ẹ̀, báyìí àti báyìí, àṣírí ni inú Kùránì lè ti fẹ́ rí ọ̀nà màá rẹ̀. Wa hadha la yakunu illa bitadabburihi marratan ba'da marra. Gbogbo yìí tá a sọ yìí téèyàn fi máa rí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ àti ìmọ́lẹ̀ rẹ̀ lókùngbà téèyàn bá ti ń ronú pa ẹ̀ gbogbo gbà ní. Abẹ́ẹ̀rí ni lọ́dọ̀ àwọn oníkéwú, ẹ̀rí tafsir Qurtubi, tafsir al-Baghawi, tafsir Ibn Kathir, tafsir àwọn tafsir wa pọ̀ lọ jantirẹrẹ. Nǹkan kan kọ́ ló fà á, bí kálukú ṣe ń ronú pa ohun tọ́lọ́run bá ń sọ ní kálukú fi ń tan ìmọ́lẹ̀ fàyè ń gbé ẹgbọ́ yé báyìí o, ẹgbọ́ yé báyìí o, ẹgbọ́ yé báyìí o, ẹgbọ́ yé báyìí o. وهذا يبين أن قراءته بتدبر أفضل من قراءته بسرعة من غير تدبر. Ọ̀rọ̀ dé fáwọn alálùkùránì tá n ka Kùránì, ó fi hàn wípé ká máa ka Kùránì lẹ́ni tí ń fọkàn tẹ̀lé ohun tí ń sọ, ó lọ́lá ju ká kàn máa ka Kùránì láì pẹ̀lú ìyára láì ní sọ́n pé kí ni sọ. Nítorí ẹni tí bá ń sọ ohun tí Kùránì sọ yóò máa ń bo ló yẹ kóhun ti dúró, yóò máa ń bo ló yẹ kóhun má dúró, yóò máa ń bo ló yẹ kóhun ti gbé, yóò máa ń bo pé à ìgbọ́dọ̀ parí ọ̀rọ̀ síbi báyìí, Ọlọ́run ò lè parí ọ̀rọ̀ síbi báyìí, Ọlọ́run ò dá ọ̀rọ̀ dúró síbi báyìí. Jàmáà, gbogbo ọ̀rọ̀ kò sẹ́ni tọ́lọ́run ọba ò fún ní làákàyè. Tó bá ti sọ díẹ̀, olóyè ó ti mú.
Ibi tó sọ dé ó ti báṣẹ́ débẹ̀. Ṣùgbọ́n wa man yudlil fala hadiya lahu, ẹni tọ́lọ́run bá ò bá fọ̀nà mà, kò sí ohun tẹ́lẹ̀ sọ o, kò ní mànà náà ni. Díẹ̀ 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 náà la máa mú níbi àwọn ojúṣe yìí, kọ́lọ́n jẹ́ ó máa di pípọ̀ lára gbogbo onílàákàyè ẹnìkọ̀ọ̀kan wa tá a jẹ́ o. Nínú àwọn ojúṣe wa fún Al-Qur'an, ó ti jáde fẹ́rẹ́fẹ́ tẹ́lẹ̀ lábẹ́ àwọn ohun tá à ń sọ kọjá, òun náà ní kí ni? Al-amalu bil-Qur'an, ká fi Qur'an fi ṣiṣẹ́. Àti sọ tẹ́lẹ̀, téèyàn ò fi ní sórí ibú àfi kó gbọ́ ohun tí Qur'an sọ yé. Tó bá sì ti gbọ́ yé, ó di dandan yóò máa fẹ́ lò ó nínú àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan nínú ayé ẹ̀. Kí ẹ dúró dúró àti máa fi Qur'an fi ṣe irinṣẹ́ ìgbésẹ̀ rẹ̀, òun ni yóò jẹ́ kéèyàn mú kéèyàn ṣoríire o. Torí àwọn olùmọ̀ wọ́n ṣàlàyé o àwọn ọ̀nà tá à ń gbà fi lo Kùránì. Àkọ́kọ́, ittiba'u ahkamihi, ìdájọ́ tí ń bẹ ń bẹ ká tẹ̀lé. Ìdájọ́ ọtí ni pé èèwọ̀ ni, ìdájọ́ ṣìnà ni pé èèwọ̀ ni. Bí èèyàn bá ṣe báyìí ni, bí èèyàn bá ṣe báyìí ni. Waltizamu bi awamirihi, àwọn àṣẹ tí ń bẹ ní Al-Qur'an: ẹ dìde kẹ́kẹ́ o, ẹ yọ zaka, ẹ lọ hajj, ẹ so igi. Gbogbo àwọn àṣẹ tí Al-Qur'ani pa ni, iltizamu bihi, kéèyàn dúnrí ma, kéèyàn gbàmú, kéèyàn dúró pé náà lòun náà fẹ́ máa ṣe. Wajtinabu nawahihi, àwọn ìkìlọ̀ tí ń bẹ́nu ẹ̀, kéèyàn sì ní gbóhùn jìnnà sí. Ìtọ́ka ńlá ni tá a ti mọ̀ tipẹ́tipẹ́, òun náà ni ìyá ńlá wa Aisha radiyallahu anha. Wọ́n béèrè ọ̀rọ̀ ànábì lọ́dọ̀ rẹ̀ sallallahu alayhi wa sallam. Ròyìn ànábì fún wa, kí làwọn kan tá lè fi máa ànábì bá àti ẹ̀rí sójú báyìí tá a bá ti ń gbọ́, àbí tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fáwọn èèyàn. Ó ní ohun tí ń sọ fún yín ni pé ṣẹ̀rẹ́ ànábì, gbogbo ohun tó ní níwà Kùránì ni. Yàjá sí pé ìṣesí tí máa ń ṣe, ohun tí Kùránì ní kíyàn ṣe ni máa ń ṣe níṣesí náà fi sọ pé ìwà rẹ̀ náà ní Kùránì. Ìyẹn ni pé àwọn ìwà rẹ̀ ń tún máa ṣe tí Kùránì gbé kalẹ̀ náà ní máa ń hù làwọn èèyàn fi máa ń gbọ́ yé pé àdán nǹkan tí Kùránì sọ pé ká ṣe ni. Kódà gan lọ́lọ́run fi sọ fún wa pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana, léyìí tí kò sí àríyànjiyàn bẹ́ẹ̀, ìwòye sí dáadáa pẹ̀lú ìkọ́ṣe ń bẹ fún yín lára ànábì sallallahu alayhi wa sallam, níbi ọ̀rọ̀ rẹ̀, níbi ìṣe rẹ̀, níbi ìwà rẹ̀, níbi gbogbo gbèsè ayé ẹ̀. Àmọ́ gbogbo yẹn kọ́ ní ó gbà, àyàfi ta ni? Liman kana yarju Allaha wal yawmal akhir, àfẹni tí bá ń wá láti rí Ọlọ́run ti dùnú ti dùnú, tó sì ń fẹ́ kí alkiyama sunwọ̀n fóun, wa dhakara Allaha kathira, tí wàá rántí gbogbo òfin Ọlọ́run àti àṣẹ rẹ̀ àti ìkìlọ̀ rẹ̀ pátápátá. Èròǹgbà tó pinlẹ̀ gbogbo èròǹgbà fún kí Ọlọ́run ọba fi sọ Kùránì kalẹ̀, òun ni ká lè fi ṣiṣẹ́. Òun ní ìpìlẹ̀ àkọ́kọ́, ìpìlẹ̀ kẹ́ lè fi ṣiṣẹ́ lọ́lọ́run fi sọ Kùránì kalẹ̀. Ẹ wàá rí iṣẹ́ náà ṣe, ẹ lọ gbọ́ yé nínú iṣẹ́ náà, ẹ máa kà á. Tẹ bá ti ń kà á, tẹ ń wá ìtumọ̀ rẹ̀ níjojúmọ́ níjojúmọ́, tí bá ti ń yí, tó ti ń yí, tó ti ń yí, iṣẹ́ ṣíṣe ó di rọrùn fún yín. Náà ló fà á àtúgbọ́ nínú ọ̀rọ̀ àwọn sọ̀hábà radiyallahu anhum nípe tí àyà bá sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam, wọ́n kọ̀ kọ́ àyà 10 lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Tá bá kọ́, wọ́n mọ̀ ká. Tá bá mọ̀ ká tán, wọ́n gbọ́ yé. Wọ́n bá gbọ́ túmọ̀ rẹ̀ yìí, wọ́n mọ àwọn ìdájọ́ tí ń bẹ nú ẹ̀. Tán bá mọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa lò ó ná kí wọ́n tó tó kọ́ mi. Ó ṣàbùkù fún mùsùlùmí lóde òní. Ìmáàmù mi, àfáà mi tí ń ṣe tẹ̀fsíìrì láti bí ọdún 16, 20 ọdún, wọ́n ti tú Kùránì láti òkè délẹ̀. A sì rẹ́ni tó bá wọn jókòó títí wọ́n fi parí ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà, gbà tá yẹ̀ ẹ́ wò, tá yẹ ìwà rẹ̀ wò, tá wò ó náà, Ọ̀nà jìn òun àti Kùránì wọn níbi kan tó ti ń pàdé. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀ o. Nínú àwọn ojúṣe wa fún Kùránì, gẹ́gẹ́ bí ẹ̀tọ́ Kùránì, gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tí Kùránì ní lọ́dọ̀ wa, ta'allumul Kùránì wa ta'limu wa da'watu ilayhi. Ká máa lọ kọ́ Kùránì, ká sì máa kọ́yàn, ká sì máa pe àwọn èèyàn wá síbi pé ẹ wá kọ́ Kùránì o, ẹ wá kọ́ mi Kùránì o. Nínú àwọn iṣẹ́ tó fi ń dáa jù láyé ni. Gbogbo iṣẹ́ yòówù tí kálukú lè máa ṣe ló dáa tó bá ti jẹ́ ṣe halal, àmọ́ eléyìí tó dáa ju gbogbo ẹ̀ lọ, òun ni ká máa lọ kẹ́kọ̀ọ́ Qur'an àti ká máa kọ́ àwọn èèyàn, ká sì máa pe àwọn èèyàn lọ sí wípé lágbájá wá kọ́ wa Qur'an, lágbájá wá lọ kọ́ àwọn èèyàn Qur'an. Ẹni tó mọ̀ ọ̀rọ̀ sọ ju gbogbo ẹ̀dá lọ lẹ́yìn Ọlọ́run, òun náà ni Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní khayrukum man ta'allama al-Qur'an wa 'allama. Kò sẹ́ni tó dáa tó nínú yín ẹni tó kọ́ Qur'an tóun náà wà ń kọ́ ẹlòmíì. Kò sẹ́ni tó dáa tó nínú yín. Bẹ́yìn bá ń rò pé ẹ dáa jù lọ, ó dáa jù yín lọ lọ́dọ̀ Ọlọ́run. Lókun ìgbà tó ti jẹ́ mùsùlùmí tí ò fọlọ́run ṣeré, ó wá kọ́ Qur'an ní ń kọ́ ẹlòmíì, khayrukum, òun ló fi ń lóore jù láàrin yín pẹ̀lú gbogbo ipò tẹ́lẹ̀ dìmú báyìí yóò kó yẹpẹrẹ tó níbi ètò ayé, níbi agbára ayé, ó ti ní agbára tó ju gbogbo agbára lọ. Òun ni kíkọ́ Al-Qur'an pẹ̀lú mímọ̀ kọ́ àwọn ẹlòmíì. Nísìnyí bẹ nínú àwọn òròyìn tá a fi ń mọ àwọn olùgbàgbọ́ òdodo, ká mọ Qur'an ká tó mọ kọ́ ẹlòmíì. Eléyìí náà sì máa bí mímọ gbé Kùránì tóbi, nítorí pé ká máa gbé Kùránì tóbi, ọ̀kan lára àwọn ẹ̀kọ́, lára àwọn ojúṣe wa fún Kùránì. Nígbà tá a sọ̀rọ̀ nípa pé nínú àwọn ẹ̀tọ́ ni ká máa ka Kùránì, nínú àwọn ẹ̀tọ́ ni ká máa gbọ́yé, nínú àwọn ẹ̀tọ́ ni ká máa ronú pa ohun tí Kùránì sọ, olúborí àwọn ẹ̀tọ́ náà kọ́, òun ni ká kọ́kọ́ lọ kọ́ ná. Tá a bá wá rí kọ́, káwa náà tó dúró dúró pa fẹ́ kọ́ ẹlòmíì. Àti pé ìmọ̀ tí yẹn kọ́ tí ń kọ́ ẹlòmíì, òun ni ìmọ̀ tí máa ń ṣàǹfààní. Tẹ́ bá sì wà Nábì sallallahu alaihi wasallam, ó nígbà tí ẹ̀mí bá jáde lára ọmọ Ádámà tí ò sí láyé mọ́, tó dẹni tá ti lọ gbégbìn, kò lè kírun, kò lè ṣàdúrà, kò lè ṣe nǹkan kan mọ́. Àmọ́ àwọn nǹkan kan wà tí ó lè máa lọ bá bí pé ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n ń pè ní sadaqatun jariyah, bí ẹni pé ó tún kù lẹ́nu iṣẹ́ náà ti ń ṣe lọ́wọ́, kò sì sí láyé mọ́. Nínú rẹ̀, ilmun yuntafa'u bihi, ìmọ̀ tí ó kó àwọn èèyàn táwọn èèyàn fi ń ṣàǹfààní. Ó jẹ́ dúndùn pé o fẹ́ kọ́ ọmọ ẹ ní Fatiha, Kùrùsíyù, kúlú Allahu, kúlú àwọn ìfẹ́ tó gbogbo gbà tí bá fi ń ṣàǹfààní, tí fi ń kírun, tí fi ń ṣàdúrà, tí fi ń bẹ Ọlọ́run, tí fi ń ṣèwòsàn fún rẹ̀, ìwọ náà mọ̀ gbalada o, ìwọ náà mọ̀ gbalada. Ó dàbí ìtàn kékeré kan, bàbá àti ìyá kan ní lórí ọ̀rọ̀ àwọn ọmọ wọn. Bàbá máa ń lọ síbi iṣẹ́ láàárọ̀, ó dalẹ́ kó tó dé, ìyá sì wà nípò lọ́wọ́ àwọn ọmọ. Ìgbà táwọn ọmọ ti wá ń dàgbà tán ti ń tó láti máa sọ̀rọ̀, ó fẹ́ máa kọ́ wọn ní Kùránì. Ìyá wa fẹ́ máa kọ́ wọn ní Fatia, bàbá lòun lòun ó kọ́ wọn. Ìyá ní láyé ó lè kọ́ wọn. Èmi àti wọn lájọ wà ń lé gbogbo gbà, ìwọ ó lọ ó kàn dé ni. Ọmọ ò sì lè kírun kó má ka Fatiha. Ní màá jókòó tí àwọn ọmọ ìwà tó ní ríkùn ẹ̀ tí ń gbà gbogbo ohun tó kunu Kùránì ìwọ kọ́ wọn. Ó já sí pé ìyá ti ṣi níṣi pé bí ò tiẹ̀ ní kà kankan mọ́ lójúmọ́ yóò sà ka Fatiha. Ẹ jẹ́ kí mi ò kọ́ gbogbo gbà tí bá ń kà ń sàmọ̀ gbà nínú ládàá náà. Ìjọ tọ́lọ́run bá ní pé kó ka nǹkan nínú Kùránì yóò máa jẹ́ ládàá fún bàbá ẹ̀ nígbà tí bàbá ẹ̀ bá kọ́. Ìwọ náà gbìyànjú kó jẹ́ àfa àkọ́kọ́ fọ́mọ rẹ, kó fi mọ Kùránì, kó fi mọ Fatiha àtàwọn súrà tó bẹ̀rẹ̀ tó jẹ́ súrà yìí, súrà sàlẹ́mbí láwọn súrà tí ò gùn jù. Bó bá tiẹ̀ gbà fáàgbẹ́ máa kọ́ mọ̀ mi, tó bá tiẹ̀ gbé lọ lékéwú, kọ́kọ́ ṣiṣẹ́ yẹn lára ẹ̀ kí yẹn máa jẹ́ ládàá kan tó wà nípamọ́ fún ẹ náà. Gbogbo ìgbà tí bá ń kà, ó wà láyé ò sí láyé, ó mọ̀ gbalada bí ń pè wọ́n ló ń kà lọ́wọ́lọ́wọ́. Eléyẹn náà sì mọ̀ mọ́tò mọ̀ pé à ń gbé Quran, à gbé tóbi. Gbogbo ohun tá a sọ kalẹ̀ yìí, ẹni tó bá mójútó, ó gbé títóbi fún Quran ni. Quran ojúṣe wa tó tóbi jù, tó kó gbogbo ẹ̀jọ, òun ni mímọ̀ kíkàǹkà Quran àti títóbi rẹ̀, ká máa gbé títóbi náà fún Al-Quran. Eléyìí ìbàjẹ́ díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ rí mú dání fún ojúṣe wa sí Al-Qur'an. Kí Ọlọ́run kó dákun kó ṣe ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa.
Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń gbọ́ tí ń kọ̀ sílẹ̀, ṣe wá lẹ́ni tí ń gbọ́ tí ń gbà tí sì ń lo òdodo tí ń bẹ ńbẹ̀. Allahumma ja'alna min ahli al-Qur'an alladhina hum ahluka wa khassatuk. Allahumma arhamna bil-Qur'an واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا واجعله لنا حجة يا رب العالمين. اللهم انفعنا وارفعنا بالقرآن العظيم واهدنا بالآيات والذكر الحكيم وتقبل منا إنك أنت السميع العليم واغفر لنا إنك أنت الغفور الكريم وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله